Kéèyàn onílàákàyè o, ẹ dákun, mi mọ ọ̀nà tí àfi ká tètè máa sọ àsọ́lẹ̀ fún gbogbo àwọn ọmọ wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn alákatakítí, àwọn agbẹ̀sìnsódì tí wọ́n fẹ́ bàjẹ́ mọ́ wa lọ́wọ́, àfi ká tètè máa sọ lásọ tó sọ, kọ́ mọ́ bá padà kó bá àwọn ìrẹsì tó ń bọ̀. Bíi sakarin ní léwé rẹ̀ ṣe máa ń dùn. Téèyàn bá kó sẹ́nu tó bá jẹ́ tó jẹ́ tó jẹ́ tó kúnná tó gbé mi, kó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní, kó ṣe bẹ́ẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, kó tún ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kejì, pẹ̀lú ògùn Ọlọ́run kò ní gbúròó kọ́ yẹn mọ́. Oògùn kọ́ tó jẹ́ ni láì fi nǹkan kan mìíràn mọ́. Ewé ọ̀mẹ́sẹ̀mẹsẹ̀, àwọn bàbá wa náà sálá sọ bẹ́ẹ̀ fún wa. Àgbà òdí ẹ̀sìn ó kó bá wa gan o. Àgbà òdí ẹ̀sìn ó kó bá wa gan. Nínú ọ̀nà tó gbà kó bá wa, ó ní pé kí ni rísìn tá a fi pa ọṣẹ dúdú tì, tá à ń lo lọ́ọ̀tì, tá à ń lo ọṣẹ òyìnbó. Ọṣẹ dúdú tẹ̀ ń wò tí ọṣẹ dúdú tí wá ń tiwá yẹn tó jẹ́ local soap yẹn, ọmọ ẹ̀dá púpọ̀ ju ọṣẹ òyìnbó. Ṣé ní kẹ́míkà ni wọ́n fi sọ ọṣẹ òyìnbó? Ọṣẹ dúdú tiwa natural herbs ni, is a natural herbal medicine. Láàárọ̀ tó bá fẹ́ ṣe ọṣẹ dúdú yìí, àkókò tó bá fẹ́ ṣe bí èèpo kòkó ni wọ́n máa ń sábà fi ṣe ọṣẹ dúdú. Tí wọ́n bá sun tán, eérú rẹ̀ ó ní bí wọ́n ṣe máa ń ṣe, wọ́n á yọ ó ní tí wọ́n máa ń yọ níbẹ̀, a máa ń pè lóyè ó kọ̀ọ̀kan o, ẹyin kinní kan, ẹyin aró. Yes, ẹyin aró. Ẹyin aró yẹn, ẹ máa ń tẹ́yin aró ṣiṣẹ́ fún ni. Kò sí irú kòkòrò tó lè wà lára èèyàn. Tí èèyàn bá lọ sọ́dọ̀ àwọn ọlọ́ṣẹ dúdú, àwọn ọlọ́ṣẹ dúdú náà máa ń ta ẹyin aró. Tó o bá lọ ra ọṣẹ dúdú, ìwọ béèrè lọ́wọ́ àwọn ọlọ́ṣẹ dúdú pé ṣé wọ́n lẹ́yin aró. Ẹyin aró yẹn rèé, kò sí irú ìran kòkòrò tí ń bẹ lára èèyàn. Ó ṣiṣẹ́ fún kòkòrò. Ara ọṣẹ dúdú nínú product inú àwọn nǹkan fi ń ṣe ọṣẹ dúdú náà ti ń yọ ẹyin aró. Tí kòkòrò bá mú yàn lára tàbí fó tàbí èlá, tẹ́ ẹ bá ti rọra fi nǹkan ha ojú kòkòrò yẹn báyìí, tẹ́ ẹ lọ, tẹ́ yẹn lọ ẹyin aró yẹn, tẹ́ ẹ mix ẹ pẹ̀lú kerosene, kẹ́ni yẹn ọkàn rà máa fi pa láàrin ijọ́ mẹ́ta yọ gbẹ. Ẹ wá wo ọṣẹ dúdú tán yọ ẹyin aró lára rẹ̀. Ẹ ti mọ̀ pé natural herbs ó ní ọṣẹ dúdú tiwantiwa. Á lọ mọ ọṣẹ dúdú yẹn làwọn yẹn wá ń condemn. Ẹ àgbà òdí ẹ̀sìn in tó fi ṣe wá nílẹ̀ Yorùbá kì í ṣe kékeré. Ọṣẹ dúdú rẹ̀ tí bá ti wá rọ ọṣẹ dúdú lọ́wọ́ ẹ̀, á máa ti rí fojú ojú burúkú náà máa fi wò pé eléyìí ẹlẹ́bọ ni, eléyìí olóògùn ni, lọ́ṣẹ dúdú tiwantiwa. Ọlọ́run ní jẹ́ ń bá wọn lu ọṣẹ òyìnbó mọ́ láyé mi. Ìjọba ti lọ sí òyìnbó. Ẹni bá ń fọṣẹ dúdú tiwantiwa wẹ̀, n tó pé sí ara ọṣẹ dúdú yẹn láì má ti lò, má ti mix, má mix kankan má kà máa rọ ọṣẹ dúdú máa fi wẹ̀. Kọ́ wá ò bára yóò ti máa dán bí ó sì máa jọlọ. Wo àwọn ọmọ tó bá ẹsẹ̀ bí ọmọ tó bá ń fọṣẹ dúdú wé ọmọ, ẹ lọ wo báwọn ọmọ yóò sì máa dán tí ọmọ jọlọ. Ẹ so nínú tí wọ́n fi ṣe wá nìyẹn o. Ewé egbò ta ló dá? Ọ̀dà kéèyàn onílàákàyè o, ẹ dákun, mi mọ ọ̀nà tí àfi ká tètè máa sọ àsọ́lẹ̀ fún gbogbo àwọn ọmọ wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn alákatakítí, àwọn agbẹ̀sìnsódì tí wọ́n fẹ́ bàjẹ́ mọ́ wa lọ́wọ́, àfi ká tètè máa sọ lásọ tó sọ, kọ́ mọ́ bá padà kó bá àwọn ìrẹsì tó ń bọ̀. Ewé egbò ta ló dá? Ewé kan bẹ, ewé ọ̀mísìmísìn méjì lọ̀mísìmísìn. A ní ọ̀mísìmísìn gogoro, a ní ọ̀mísìmísìn onítàkùn. Ọ̀mísìmísìn onítàkùn yẹn oní máa so ojú ẹyẹlé. Tí ikọ́ bá múyàn, tí ikọ́ yẹn lágbára, tí ikọ́ yẹn lágbára gan tó mú ẹ̀ tó yẹn bá ti wókọ́ láàrin ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta tí ò lọ. Tí yẹn bá lọ sí di ọ̀mísìmísìn yẹn tó yẹn bá dámà, ọmọ dùn mìnìmìnì bíi sakarin ní léwé rẹ̀ ṣe máa dùn. Téèyàn bá kó sẹ́nu tó bá jẹ́ tó jẹ́ tó jẹ́ tó kúnná tó gbé mi, kó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní, kó ṣe bẹ́ẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, kó tún ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kẹta, pẹ̀lú ògùn Ọlọ́run kò ní gbúròó kọ́ yẹn mọ́. Oògùn kọ́ tó jẹ́ ni láì fi nǹkan kan mìíràn mọ́. Ewé ọ̀mẹ́sẹ̀mẹsẹ̀, àwọn bàbá wa náà sálá sọ bẹ́ẹ̀ fún wa. Àwọn àfáà tó wá tó fi kó alóògùn kọ́ gbà wà ní kéwú. Ó dẹ̀ di bẹ́ẹ̀ tí kò bá ń wa la máa jẹ, ó dẹ̀ máa ń lọ. Yàtọ̀ sí tún, yàtọ̀ fún yẹn, yàtọ̀ fún yẹn, tí ìwà tó fẹ́ fi gbìyànjú spiritually ní ọ̀mẹ́sẹ̀mẹsẹ̀ yẹn, wọ́n máa ń sọ fún àwọn èèyàn pé má jẹ́ ká tọ̀ ọ́, torí pé ojú ọ̀nà kan náà ni ẹni tí ń ṣàdúrà Àti ẹni tí onígbìyànjú, ìgbìyànjú tó ń pè ní ìgbìyànjú kò límìtì lórí àdúrà nìkan, mọ́tara rẹ bó ṣe rí nìyẹn. Ìwọ tó bá ní tí mo ń sọ ọ̀dá ọ̀rọ̀ tí ìgbìyànjú aspect tí mo ń sọ ní kò fílẹ̀ o, máa ṣàdúrà rẹ lọ jẹ́jẹ́jẹ́jẹ́. Ṣùgbọ́n ẹni ó bá ń ṣàdúrà onígbìyànjú ni, ẹni ó bá tún fi ewé àtegbò ṣègbìyànjú sára rẹ̀, wàláì kìí ṣẹlẹ̀ bọ́ wájú Ọlọ́run, wàláì kìí ṣẹlẹ̀ bọ́ wájú Ọlọ́run. Ta ló dá ewé tó fi ń ṣe ìgbìyànjú lórí ayé ẹ̀? Ta ló dá egbò tí fi ń ṣe ìgbìyànjú lórí ayé ẹ̀? Ntẹ́mi máa kìlọ̀ fáwọn èèyàn ni pé gbogbo ìgbìyànjú tó bá ti ń ṣe, tó o bá ti fi ń ba tọmọnìkejì jẹ́, tàbó fi ń pa tọmọnìkejì lára, wàláì ò ní látòkò tán. Ọwọ́ fẹ́ pààyàn kó ayé tiẹ̀ ó lè bá a dáa. So ẹni tó pa yẹn wà wá yọ àwọn ẹ̀yà kan lára rẹ̀, wà wá lọ fẹ́ lò ó kí wò lè bá a máa gbégbé ayé rọrùn. Wàláì ò lè fi fọkànbalẹ̀ gbégbé ayé gbénú ayé, mo ò lè ní fọkànbalẹ̀ tó ló ti bá ti èèyàn kan jẹ́. Tó o bá lówó yẹn tán, ìwọ náà ní fọkànbalẹ̀, because tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ lójijì, wàláì ẹ̀rọ ọmọ ọba ọ ni, because aburú, iṣẹ́ aburú, ìgbìyànjú lọ́nà aburú ló ṣe tó fi débi tó dé yẹn. Ẹni ó bá gbìyànjú lọ́nà tó dáa, kò sí tó lè máa ṣẹlẹ̀, ọkàn rẹ̀ ó balẹ̀ bí ọkàn tòlótòló ni pé kí ni ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ni ọmọ sọ kí ni ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé ọ̀nà aburú ló gbà tó fi débi tó dé, ó ba tèèyàn kan jẹ́ ni, ó pa èèyàn kan ló fi tuta yí ara ẹ̀ ṣe. Tí nǹkan kan bá ti ń ṣẹlẹ̀ báyìí gbì tàbọ̀ kan gbọ́ ariwo kan, àyà yóò máa gbọ̀n báyìí ni, because ọ̀nà aburú lọ́tọ̀ tó fi débi tó dé. Ẹni ọba ń bẹnu ayé tí ọba kún fún gbìyànjú, èyí ọkàn máa gbénu ayé sáà ni. Ayé lẹ́kọ̀ọ́ gbígbé, that is just it. Tó bá fẹ́ jẹ́yàn láyé, ọlẹ́kọ̀ọ́ gbígbé. Ẹni tí ọba ti mẹ̀kọ́ bá ṣe ń gbé ayé, wàláhì yọkàn máa bá wọn sí lásán ni, yọ máa bá wọn sí lásán ni. Torí pé inú ayé tá a wá igan fúnra rẹ̀, òun gangan ń gbìyànjú. Ìgbìyànjú táyé ń gbà, òun ni ọ̀jẹ̀ káyé ó dúró lójú kan. Ayé ń pò yìí báyìí ni, ń pò yìí báyìí ni. Kí ẹ̀kan máa sọ wọn pé tó bá ti ń ṣàdúrà, ẹ bá ń ṣàdúrà ipá ọ̀tá ìka o, àdúrà dáa gan, táwa náà dẹ̀ jà ládùúà. Ṣùgbọ́n àdúrà nìkan kọ́ ni ó nìkan kọ́ lọ́lọ́run gbà gẹ́gẹ́ bí gbìyànjú. Ẹ má jìyà límìtì pé àdúrà nìkan lọ́lọ́run bá ń gbà ní gbìyànjú rárá. Yàtọ̀ sádùá, nínú àwọn ọ̀nà tá a máa gbà gbìyànjú làdúrà wà. Àwẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ká lu ọṣẹ tá a bá ti fi nǹkan burúkú kún. Wàláhì ara gbìyànjú ni. Ká mú ọ̀ǹtú tá a bá ti fi ẹ̀jẹ̀ èèyàn pọ̀, ara ìgbìyànjú ni. Gbogbo tó bá fi gbìyànjú tó bá fẹ́ ṣe, tí ó bá ti má fi pa ẹnu kankan lára, má bá yé èèyàn kan jẹ́ fún gbìyànjú yẹn. So ọ̀nà tí Ọlọ́run là kalẹ̀ fún ìgbìyànjú ṣíṣe, ọ̀nà tó pọ̀ ni. O lè gbàdúrà kọ́ lọ́mọ gbà, o lè ṣàdúrà tó ayé ọlọ́mọ kọ́ lọ́mọ gbà, o lè wẹsẹ̀ kọ́ lọ́mọ fàṣẹ sí, o lè mú ọ̀ǹtú kọ́ lọ́mọ fàṣẹ sí, o sì lè wẹsẹ̀ kọ́ lọ́mọ fàṣẹ sí, o lè mú ọ̀ǹtú kọ́ lọ́mọ fàṣẹ sí, o sì lè ṣàdúrà kọ́ lọ́mọ fàṣẹ sí. Ọ̀nà ìgbìyànjú kì í sọ̀nà ká ṣàdúrà nìkan. Wàláì àlìjídù yúdíní kúlà amúrísàsì ń ìgbìyànjú ẹ̀ ń wò yẹn, ẹni ọba jẹ́ onígbìyànjú, gbogbo ọ̀nà, gbogbo tó bá le fáwọn yòókù yóò sì máa, tó bá nira fáwọn yòókù yóò sì máa jẹ́ rọrùn fún un. So àní láti mislead àwọn èèyàn, láti ṣì àwọn èèyàn lọ́nà. Níta ní láti máa sọ fún àwọn èèyàn ni pé kí ló fẹ́ fi gbìyànjú. Sọ fẹ́ bà ti èèyàn kan jẹ́, ó fẹ́ fi tún ta yí ara ẹ̀ sí ni. Ìwọ tó bá ti ṣe báwọn, ò ní látúbọ̀tán. Bẹ́ẹ̀ ni, tó bá dáa fún ọ láàárọ̀ ọjọ́, ọ padà dààmú kẹ́yìn ni. Ìyá padà dààmú kẹ́yìn ni. Ṣé bọ́ọ̀n lélẹ́yìí? Ìbọn rìn ìkànnà Fátímà la máa ń pè. Àti bọ́lá ti ń kó wá, tí bá ti sáwọ́dún náà ti ń kó wá. Àti ṣe bá sáwọ́dún náà ti ń kó wá, téèyàn bá lóyún, ẹni téèyàn bá fẹ́ bí wẹ́rẹ́ tó bá ti sọ sínú omi, olóyún, ẹ jẹ́ kó lóyún ọmọ mú. Àti sáwọ́dún náà ti ń kó wá, yóò máa bí wẹ́rẹ́. So sáwọ̀ wà ní ti wá lẹ̀ níbí. Sáwọ̀ òní àwa náà ní ewé.
Ewé a máa pè ewé kan ní ewé egun ọrùn, ṣùgbọ́n ní ewé ní orúkọ tí àwọn bàbá tèmi máa ń pe ewé yẹn fèmí, ó ní ewé sòbòdìhò. Tí wọ́n bá ti kan ewé yẹn báyìí, ó ní òònù. Ewé yẹn àgbo ni àwọn bàbá máa fi ṣe. Èèyàn dẹ̀ lè mú inú ewé yẹn, tẹ́ bá já díẹ̀ ńbẹ̀, tẹ́ bá já, tẹ́ go, téèyàn gún tán pò mọ́sẹ̀, obìnrin tó bá wà nínú oyún yóò máa fi fọ abẹ́, yóò dẹ̀ máa mú ńbẹ̀. Ìjọ tí ó bá bí pẹ̀lú àṣẹ Ọlọ́run wẹ́rẹ́ ni ó bí. So kí ló dé táwa máa condemn títí wa láti máa embrace títí àwọn míì? Kò dáa bẹ́ẹ̀. Àṣìṣe táwọn èèyàn wá sì ń ṣe tá ń ṣe jù ni pé àwọn kan believe pé àdúrà nìkan ni a fi la lè fi gbìyànjú lọ́sọ́dọ̀ Ọlọ́run, pé àdúrà nìkan la lè fi gbìyànjú lọ́sọ́dọ̀ Ọlọ́run. Yìí sàdúrà nìkan, ọ̀nà ìgbìyànjú, ọ̀nà tó já sọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ ọ̀nà ìgbìyànjú ọ̀pọ̀ ọ̀pọ̀. Tó o bá ti lo nǹkan èèwọ̀, tó o bá ti mú nǹkan èèwọ̀ mọ́, tó o lòlòkulò, tó jẹ́ pé natural herbs ẹni tọ́lọ́run bá dá naturally ló fi wá ìgbìyànjú lọ́sọ́dọ̀ Ọlọ́run, wàláhì Ọlọ́run yóò fi kún fáyà kún rẹ̀ sí fún ọ. Tí ì ṣe pé ọpẹ nìkan lẹ́kún, ìwọ fẹ́ rẹ́rìn, ó wá fẹ́ pa ẹnìkan lẹ́kún fún ẹ̀rín títí ẹni ọ̀nà tó fẹ́ gbà. Tí ó bá ti jẹ́ báwọn, tó bá ti jẹ́ pé natural herbs tàbí nǹkan tọ́lọ́run ọba dá fún lílò wa láyìíká wa, òun ló mú papọ̀ tó fẹ́ fi gbìyànjú sínú ayé rẹ, wàláhì Ọlọ́run yóò fi kún fáyà kún sí fún ọ. Ẹni tí ń ṣàdúrà rẹ àtẹni tí tó ń wẹ ọṣẹ, ọ̀nà kan náà nájọ́ rìn. Bẹ́ẹ̀ ni aládùá, aláwẹ̀ àtẹni tó gún ewé àti egbò papọ̀ tó ń wẹ̀ bí ìsínì láàyè pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run pé Ọlọ́run dákan bá mi lo kinní ní sábàbí fi mú àìsàn sí mi lára mi kú, bá mi lo kinní ní sábàbí. Ẹni tí ò lówó lọ àìsàn ni. Tí n bá ti wẹ ọṣẹ yìí, káyọ́ ọmọ rí mi ká máa yọ́nú. Ewé kíní tí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn, ewé ọ̀mẹ́sẹ̀mẹsẹ̀ yẹn, ó tún ṣiṣẹ́ fẹ́ yọ̀nú, yàtọ̀ sí pé ń ṣiṣẹ́ fún ògùn ọkọ́. Ewé ọ̀mẹ́sẹ̀mẹsẹ̀ tí mo dárúkọ yẹn, ewé ọ̀mẹ́sẹ̀mẹsẹ̀ mo ní gogoro ń bẹ, onítàkùn ń bẹ. Ewé ọ̀mẹ́sẹ̀mẹsẹ̀ onítàkùn tí máa ń sojú ẹyẹ lé yẹn ni o, ó ṣiṣẹ́ fún ògùn ọkọ́. Ẹni tí bá ń wúkọ́, tí ń wúkọ́ irú bí mo ṣe wúkọ́ lẹ́ẹ̀kan yẹn, tí èèyàn bá wúkọ́ láàrin ọjọ́ kan súlẹ̀ tí ò lọ, ìyẹn ti di àìsàn. Tó o tó wú lọ́jọ́ kejì, ìwọ wá ewé ọ̀mẹ́sẹ̀mẹsẹ̀ yẹn kọ́ lọ máa jẹ́ láàárọ̀ kùkùtù, kọ́ máa gbé mi jẹ́ láàrin ìjọ mẹ́ta, wàláhì kọ́ yẹn ọ lọ, kò sí bó ṣe lè tó. Ó tún wá ń ṣiṣẹ́ fún ẹ̀yọ́nú, ó tún ṣiṣẹ́ fún ẹ̀yọ́nú. Tó bá ewé yẹn téèyàn bá sá sí abẹ́ ilé, kan sá sí àmọ́ wọ́n fọ̀rùn sá o, kọ́ wá sọ ní powder láàárọ̀ kùtùkùtù kó o tó sọ̀rọ̀ sí yàn, kàn rárá máa bu díẹ̀ díẹ̀ ni, bù sí àtẹ́lẹwọ́ rẹ, kọ́ wá bu oyin sí kó o ro papọ̀, ṣàdúrà sí pé ìwọ Ọlọ́run, ìwọ ló dá ewé, ìwọ ló dá egbò, ìwọ ló dá mi. Ẹni tó bá jẹ́ pé ẹni tó bá jẹ́ pé ayé máa ń kórìíra rẹ̀, tàbí ẹran kórìíra ń bẹ lára rẹ̀, tàbí gbogbo ibi tó bá dé àwọn èèyàn máa ń kórìíra rẹ̀, kọ́ lọ máa lò ó, kọ́ lọ máa lò ó. Kàn ṣàdúrà sí ewé ọ̀mẹ́sẹ̀mẹsẹ̀ oníkàkùn yẹn ni o, ìwọ sá pẹ̀lú mọ́fọ̀rùn sá o, sá sí abẹ́lé kọgbẹ kọ wá, ó nìkan ni kò ní nǹkan kan mìíràn, kò ní nǹkan kan mìíràn, sọ di powder kọ wá ara ṣe kíni, torí pé ewé ọ̀mẹ́sẹ̀mẹsẹ̀ gan ò ní fi sẹ́nu báyìí kọ́ máa dùn, òun gangan máa dùn fúnra rẹ̀. Ládùn ládùn láyé ọ̀ máa sọ̀rọ̀ ẹni yẹn. Ìwọ kà sọ di powder kó bù sọ́wọ́ láàárọ̀ kùkù kó tó jẹun, tó bá ti kírun tán, tó bọ́ lọ́wọ́, tó kó tó sọ̀rọ̀ sẹ́nì kankan, bù sọ́wọ́, bu oyin lé lórí, ro papọ̀ pẹ̀lú oyin, kó wá gbé sẹ́nu báyìí, kó ṣàdúrà sí, kó fún ní gbólóhùn, kó bọ́lọ́run rẹ sọ̀rọ̀ lórí ẹ pé ìwọ Ọlọ́run, ìwọ ló dá ewé yìí, ìwọ ló dá oyin, ìwọ ló dá mi. Gbogbo ibi tí mo bá dé, gbogbo bí mo ń dé láyé tí ayé ń kórìíra mi, Olúwa látẹ̀ní lọ jí ọmọ yọ́nú sí mi, tó bá ti rí mi ká máa fẹ́ràn mi, wàhálà máa la bẹ́ẹ̀ lójoojúmọ́, kọ́ wá wo bí ayé bọ́ọ̀rọ̀ ẹ̀ sì máa padà rí. So ewé nìyẹn o, torí pé Ọlọ́run ló dá ewé òun, agbára rẹ̀ sì ká kó ṣiṣẹ́ fún tó in tó béèrè fún, in tó o bá fẹ́ wájú Ọlọ́run, tó o bá fẹ́ lo nǹkan fún náà ló béèrè rẹ̀ fún. Lọ́ sọ fọlọ́run pé kí tí mo ṣe yóò, Ọlọ́run, iṣẹ́ tí mo fẹ́ kó ṣe fún mi lélẹ́yìí, yóò sì fún, yóò dẹ̀ ní kọ́ máa ṣe bí kò ṣe bí kẹ́ẹ̀kù àánú ni, kó ń wáyà kúnnù ni, yóò sì máa jẹ bẹ́ẹ̀. Àdúrà tó ń ṣe náà ṣé bí tó fẹ́ lọ́ sọ, Ọlọ́run sọ pé kó ń fáyà kúnnù jẹ́ bẹ́ẹ̀, yóò sì máa jẹ́ bẹ́ẹ̀.
Kó rí bẹ́ẹ̀, nítorí ọ̀sán yẹn kó rí bẹ́ẹ̀, yóò sì máa rí bẹ́ẹ̀. Ẹni ó bá mú ewé náà tó ṣàdúrà sí Ọlọ́run, ewé yìí mo fẹ́ kó o lò sábàbí ibi tí mo ń lọ yìí, jẹ́ ń ráàánú gbà tí n bá ti lo ewé yìí. Kò sí tó ná Ọlọ́run. Ẹnu kọ́kàn sọ pé bó o ṣe wíhun, mo fàṣẹ sí kó rí bẹ́ẹ̀, fáyà kúnnù yóò sì máa rí bẹ́ẹ̀. Jára rẹ o, má jẹ́ ká tẹ̀ ẹ́ o. Salamu alaikum warahmatullahi. Kí ló dé tí ẹni tó gọ̀ tó máa ń fẹ́ kẹ́lòmíì ọ̀gọ̀ náà? Ẹni ó bá ti gọ̀ nínú ayé, tí wọ́n bá ti rí ẹni tí Ọlọ́run ọba gbọ́n, inú máa ń bí wọn pé kí ló dé tẹ́lẹ̀ ìgbọ́n tó nú ọ̀gọ̀ bá wọn ṣe gọ̀. Àwọn kan sọ pé jálàbí ọ̀dà, torí ìhà tí jálàbí kọ sí wọn ló jẹ́ máa sọ pé ọ̀dà. Àwa kan dẹ̀ sọ pé jálàbí dáa. Ẹni ó sọ pé jálàbí ọ̀dà, a sọ fúnrú ẹni yẹn pé kó lọ mú, kó mú ẹ̀rí jáde fún wa nínú Alukurihan àti hadith eléyìí tí ànábì sọ pé jálàbí ọ̀dà àti tọ́lọ́run sọ pé jálàbí ọ̀dà. Ìkànnù àwọn àfáàwà ọ̀nà òdodo, Alhaji Faruli Ulamai, Alhaji Kọ́mọdún, wọn láwọn fẹ́ nìyẹn ní 2 million. Èmi mo ní èmi ó sọ di 5 million naira. Ẹ mú ẹ̀rí jáde nínú Alukurihan àti àdísù ànábì bí tànàbí ti sọ pé ẹ má ṣe jálàbí, tí àwọn èèyàn bá gbé bùkátà wọn wá bá yín, ẹ má bá wọn gbọ́. Kí ni ń jẹ́ jálàbí? Ṣebí káwọn èèyàn gbé bùkátà wọn wá bá yẹn ni. Pé dákun, nǹkan báyìí ní ṣe mí o, nǹkan báyìí ni mo bùkátà sí o, nǹkan báyìí ni mo nílò. Ǹjẹ́ mo lè rí ìkúnlọ́wọ́ nǹkan yẹn lọ́dọ̀ yín? Ṣé mo lè rí ìrànlọ́wọ́ lọ́dọ̀ yín? Ó rí o, iye báyìí ni màá ta nǹkan yẹn, iye báyìí ni màá san. Tí ń jẹ́ jálàbí nìyẹn. So àwọn kan wá gọ̀ débi pé wọ́n gọ̀ débi pé wọ́n gọ̀ ju tasutasu lọ, débi pé wọ́n sọ pé kò sí tí ń jẹ́ jálàbí, kò sí tí ń jẹ́ jálàbí. Mo kàn rí ọ̀rọ̀ ohun bí ẹni pé èèyàn máa fẹ́ pa ọ́fíìsì kan rẹ́ nínú ọ́fíìsì Ọlọ́run tọ́lọ́run ọba kírètì sínú ayé. Torí pé làkọ́díkà lákìlẹ́lì ìnzánà fi kábàdín, ọba tó dá wa ó lòún dá yín sínú wàhálà. Ijó òlàjí tà sí wàhálà. Bọ́ọ̀jẹ̀ nínú ayé tá a wà yóò sí wàhálà, bó mọ̀ mi yóò sí wàhálà, bó gbégbé ayé rọrùn ó ṣe wàhálà. Kódà bó fẹ́ gbégbé ayé ìnira nínú ayé tá a wà yìí, wàá sí wàhálà ni, wàhálà ni wàá fi gbé. Gbogbo ohun tá à ń ṣe nínú ayé ni wàhálà. Àdísù ànábì dẹ̀ jẹ́ kó yí wa pé mà wọ́kọ̀ àbáàdà ijtihad fáwọn wàlíkọ́dà. Ìta bá wọ́kọ́ gbìyànjú lé lórí tí nǹkan yẹn ọ̀bá wa mú, ìyẹn látò sọ pé kádàrá ni nǹkan. Ò lówó lọ́wọ́ wá sùn, òun sùn, ọ̀wá sẹ́kàn ṣe. Ò lówó lọ́wọ́ òun sùn, ọ̀wá ṣẹ̀ṣẹ̀, ọ̀wá ní kádàrá ni. Àti kọ́pọ̀ ní lówó, orí ẹ ti dàrú ni, ò ní làákàyè ni. Ìwọ tí ẹ wá ń ṣiṣẹ́, òun ṣiṣẹ́ bí erin, òun ṣiṣẹ́ bí erin, ọ̀ lákòjọ. Ọwọ́ àjòkò tẹ̀tẹ̀rẹ̀, ọ̀sàdúà, ò gbìyànjú kankan lé lórí. Mo sọ, mo tún tún sọ, àtẹni tí ń wẹsẹ̀ àti ẹni tí ń ṣàdúà, ojú ọ̀nà kan náà nájọ́ rìn. Ọ̀nà kan náà nájọ́ rìn. Ẹni tí ń ṣàdúà, Ọlọ́run ní ó fàṣẹ sí. Ẹni tó ń wẹ ọṣẹ, Ọlọ́run ní ó fàṣẹ sí. Òpònú kan bá jáde, ọba ní tá à ń sọ, torí pé a fẹ́ sí ojú àwọn èèyàn, káwọn èèyàn má bàa bọ́ sínú òde wèrè. I'm still on it. Mo dúró lórí rẹ̀ pé jálàbí ń bẹ. Àwọn tí wọ́n bá ń ṣe jálàbí, tí wọ́n bá ń fi nǹkan kí nǹkan ṣe jálàbí, tẹ́ ẹ bá mú wọn, ẹ pa wọ́n, má ṣe pa Abrahamu. Àwọn tí wọ́n bá ń ṣe jálàbí, tí wọ́n ń ṣe lọ́nà àìtọ́, tí wọ́n fi ń ni àwọn ọmọ aráyé lára, ẹ tẹ́ bá tí ìjọba bá gbá wọn mú, kí wọ́n rán wọn lẹ́wọ̀n tàbí ká pa wọ́n. Gbogbo àrà tó bá wùjọba nìkan fún wọn dá. Ẹni ọba ti ní nìyẹn lára, kì í sàṣà fún jálàbí nìkan ní kì í ṣe kò síbi tí ò sí kàńdá. Ẹni tí bá ń ṣe jálàbí, tí bá ń lò lòkulò, tí ń lo ẹrin èèyàn, tí ń lò lòkulò tàbí tí ń ṣe gbájú ẹ̀, tí ń gbowó lọ́wọ́ àwọn èèyàn pẹ̀lú irọ́, tẹ́ ẹ bá gbà mú, ẹran ní àjò tí ó lọ tí ò ní dé. Gbogbo àwọn bàbá wa lánàá, wọ́n ṣe jálàbí, àwọn èèyàn ń gbé bùkátà wá bá wọn, wọ́n bá bùkátà wá bá wọn, bá ọ̀rọ̀ ara wọn wá bá wọn. Ẹ dákun, ẹ bá wa bẹ lọ́hùn, nǹkan báyìí ní í ṣe wá. Wọ́n dẹ̀ ń bá wọn bẹ lọ́hùn, wọ́n dẹ̀ ń bí ya. Kí ni problem ẹ? Tí ìwọ wá ń sọ pé kò sí títa náà sọ fún ẹ, dẹ̀dẹ̀rẹ̀ ní ẹni sọ́pọ̀nà ní ẹni. So ìgbà tí wọ́n ti wá gọ̀ yẹn, ọ̀fẹ́ káwa ọ̀gọ̀ àwọn ò lè gọ̀, torí pé dẹ̀dẹ̀rẹ̀ nìyẹn, dẹ̀dẹ̀rẹ̀ nìyẹn.
O kì í ṣe sùmùrà, má pè àpèjẹ sùmùrà mọ́ra rẹ má. O kì í ṣe sùmùrà. Ó ní àwọn ọmọ ẹ̀ màdìkàsí àti àdàbí wọ́n ń tákà mọ̀. Ṣé ìmọ̀ ni wọ́n ń tákà dẹ̀dẹ̀rẹ̀ ní ẹni òpònú ní ẹja ìgbélé ọ̀gbọ́n? Ìmọ̀ ni wọ́n ń tákà ni wọ́n ń sọ àìdá Sheikh Kamadin, ni wọ́n ń sọ àìdá bàbá wa Ádámà lórí. Ṣé ìmọ̀ ni wọ́n ń tákà yẹn? Ní ọ̀rọ̀ tí ń pa gbogbo àwọn àlìhùnmà tí ń pa wọ́n lẹ́kún pẹ̀lú tí ń ṣẹlẹ̀ láàrin àdàbí àti àdàbíyà àti màdìkàsíyà, ọ̀rọ̀ tí ń pa gbogbo àwọn yẹn lẹ́kún lórí bí àwọn kan ṣe ń jáde tí wọ́n ń bú bàbá wa almarihum Ádámà lórí, ó ń pa wá lẹ́kùn torí àáfàá wa ni bàbá wa Ádámà. Bí Sheikh Kamadin ṣe jẹ́ àáfàá wa, akọ wa àwa gbẹ́kọ̀ọ́, akọ wa gbẹ́kọ̀ọ́, gbogbo àáfàá ayé tó dúró déédéé làáfàá wa. Bàbá àgbàlagbà jìnnà làáfàá wa àgbà. Lẹ́yìn tó yẹ gbogbo àwọn àáfàá tó kù, àáfàá wa náà la rí wọn sí. Àwọn ò lè jáde ká wá sọ̀rọ̀ Sheikh Kamadin, ká sọ̀rọ̀ wọn láìda, ta ni wá tá a sọ. Àtò bẹ́ẹ̀ ká jáde ká lọ bá fẹ́ sọ̀rọ̀ bàbá wa almarihum Adam Ali lọ́rí, ta ẹnu wo la fẹ́ fi sọ? Sáwọn tá a kà tí àwọn wọ́n kọ́ wa directly, wọ́n tó kọ́ wa indirectly. Wọ́n wá láwọn kan ń ta kàmà, àwọn mọ̀dìkàsí àti àdàbí ń ta kàmà, dẹ̀dẹ̀rìn òpònú aláìníláàkáyì. Wọ́n ń ta kàmà lórí àwọn bí wọ́n ṣe ń sọ àwọn tán dàda yarọ́ mọ́ àwọn bàbá yìí láàrin ara wa. Ṣé ta kàmà nìyẹn? Orí eléyìí ò pé òní làákàyè ẹlẹ́nu rírun yẹn, òpònú ní ẹ́, òpònú ní ẹ́. Táwọn bá wá jáde táwọn sọ pé jálàbí, iṣẹ́ jálàbí odidi iṣẹ́ ni. Gbogbo àwọn ànábí Ọlọ́run náà ṣe jálàbí. Gbogbo àwọn ànábí Ọlọ́run ni wọ́n ṣe jálàbí. Jálàbí ṣíṣe ọ́fíìsì kan ní ọgbà kan ní nínú ọgbà tí Ọlọ́run bá kírètì sínú ayé. Nínú ọgbà tọ́lọ́run kírètì sínú ayé, torí pé wàhálà ò lè tánú ayé, fìtínà ò lè tánú ayé. Á máa ṣàdúrà kọ́lọ́ ọmọ ìjọ kàn wá ni. Ẹni ọba ti kàn ó ti bùkátà kọ́wọ́ àwọn tí wọ́n mọ̀ nípa nǹkan yẹn lọ pé ẹ dákun nǹkan báyìí ṣe mí, ta ló? Torí pé ní dẹ́mi mọ́ra kí n pa ọ́, ó láìsàn. Tú mi síta kí n gbà ọ́ sílẹ̀, ó láìsàn jẹ́. Ẹni tí ò rógolo àìsàn ni, ẹni tí ò lówó lọ́wọ́ àìsàn ni, ẹni tẹ́bi ń pa àìsàn ni. Ṣé márọ́dù ní jásádì nìkan láìsàn ni? Ṣé àìsàn ara àbí márọ́dù lìbátìnì ní àìsàn ó nìkan láìsàn? Ṣé àwọn àìsàn ẹni tó wà mọ̀tún, ẹni tí inú máa ń run, so ìyẹn nìkan láìsàn? Ẹni tí ò lówó lọ́wọ́ àìsàn ni, ẹni tí ò rí jẹ àìsàn ni, ẹni tí iṣẹ́ rẹ̀ dàrú àìsàn ni. Wà wá gbìyànjú gbìyànjú sọ́tún, wà gbìyànjú sósì tí ò mẹ́bọ dání, tó sì ní lo nǹkan àwọn maharomat, àwọn nǹkan tọ́lọ́run bá lòdì sí. Tó bá wá gbìyànjú ní tí ò mú, ìgbà yẹn ló tó wá sọ pé ah, ó dà pé kádàrá ní nǹkan yìí, ó wà fílẹ̀ fọlọ́run, ó wà gbà lágbélébù rẹ̀. Ó gbìyànjú olóòlówó dèdèrè ní ẹni tá a sọ fún ọpọ́n àkọwó mẹ́. Wàá gbìyànjú náà, fílẹ̀ sínú àwẹ̀, fílẹ̀ sínú àdúrà. Tá bá gbé ogún ọṣẹ, kì í sáwọn ọṣẹ tí máa ń mí o, kì í sáwọn ọṣẹ tí máa ń mí yẹn o, ọṣẹ gidi ni o. Ìṣe ọṣẹ ilé ìtàn fi èèyàn gún tàbí ilé ìtàn fi odidi olóńgbò ààyè gún ara. A lè fodidi olóńgbò gún ọṣẹ, ṣùgbọ́n kọ́ mọ̀ já àyè, ẹ má pa nípakúpa. Ó ṣe rí nìyẹn. Ẹ má pa nípakúpa. Ṣùgbọ́n tẹ́ gbogbo tó yẹ nǹkan maharumat bí ẹrin èèyàn, ọtí, gbogbo tó lọ́wọ́ bá lòdì sí, kéèyàn sọ pé wọ́n fẹ́ fi ẹlẹ́dẹ̀ ṣàṣejẹ́, òun fẹ́ fi ẹran ajá ṣàṣejẹ́, gbogbo àwọn nǹkan yẹn tó bá ti jẹ́ tọ́lọ́run bá ti takò, ìyẹn ni a takò lásà lọ, ìyẹn lá máa pariwo káwọn èèyàn ó jìnnà sí pé ẹ má fẹ́ lè ṣe jálàbí, òun lẹ́bọ, òun ní ọ̀dá. Ìyẹn látò gbà pé nílàkàyè màkọ́ kan jáde ọkọ̀ máa takò nǹkan tó tí ò ní tó ní tí ò sí jà kan tó sọ híì, ẹ mú jà kan nínú Al-Qur'an àbí nínú Hadith tá a fi ní sí jálàbí. Gbogbo ẹ̀yin òpònú yẹn, oníjálàbí ni gbogbo yín náà o. Òpònú ní ẹ̀ ní làákàyè ní. Ṣebí iṣẹ́ kan ló ń ṣe tó fi ń jẹun, jálàbí ló ń ṣe yẹn.
Òǹkó yẹn lọ múra, jálàbí ló ń ṣe yẹn. Òǹkó yẹn lọ ájì, jálàbí ló ń ṣe yẹn. Ọkàn ní jáde sóòní láàká ẹni, ṣé wèrè ní ẹni? Ṣé wèrè ní ẹni? Ta ni wọ́n tí wàá bọ́ tàbí wàá sọ pé kò sí jálàbí? Ẹ gbogbo tẹ́tọ́ ọba ti ń ṣe, táwọn kan bá ti ń fún ọ lówó lórí ẹ̀, jálàbí nìyẹn. Tó ọba yẹn làákàyè, dẹ̀dẹ̀rìn dẹ̀dẹ̀rìn. Ẹ dákun, ẹ kìlọ̀ fún àwọn èèyàn yìí. Mo sọ pé mi ń fẹ́ dá dìndìnrín lóhùn tẹ́lẹ̀, torí pé ẹni tí ọba ti dákan mà, àbí kẹ́ ẹ fi sílẹ̀ kó kú sínú ẹ̀gọ́ yẹn. Àlìhàlálù bayyinun, inna lìhàlálà bayyinun wa inna lìhàrọ́mà bayyinun wa baynahuma umurun wa baynahuma umurun mustabihat la ya'lamuhunna kasirun minan nas. Ntọ́tọ́ àmọ́ ntọ́da ọ̀hàn gedegbe tó jẹ́ nǹkan ẹ̀tọ́, ntọ́dẹ̀ jẹ́ nǹkan èèwọ̀ ọ̀hàn gedegbe. Láàrin méjèèjì, ẹni tí ìrújú tó bá wá ní ìrújú láàrin àlálù àti àrọ́mù, kó fi ilẹ̀, kó fi ilẹ̀. Tí jálàbí ọba yé yẹn kó díẹ̀, ẹ má bàjẹ́. Tẹ́yìn ọba mi jálàbí ṣe, tí ṣe jálàbí ọ̀dẹ̀ yé ẹ mójútó yìí, máa rìn kiri ayé, máa rìn kiri ayé, kí irùngbọ̀n rẹ̀ ó kún bí irùngbọ̀n wèrè, kọ́ ọ máa ganu sóde kiri ayé. Àwọn tí ń ṣe jálàbí fi wọ́n lẹ̀. Ẹ̀yin tí ọ̀rọ̀ jálàbí ọ̀bá yé, má dá sí, má dá sí. O tó bẹ́ẹ̀ láti sọ pé o fẹ́ pa ọ́fíìsì kan rẹ́ nínú ọ́fíìsì tí Ọlọ́run ọba tó kírètì sínú ayé. Ta ni ọ̀tọ̀ máa parẹ́? O tó bẹ́ẹ̀ láti parẹ́, o tó bẹ́ẹ̀ láti parẹ́. Àárín táwọn bá dẹ̀ dùn lé lórí àwa òkè ń àní àìdí ara wa lórí pé ara oníjálàbí làwa, a dẹ̀ dúró lórí ẹ̀ pé jálàbí ń bẹ. Tó o bá sọ pé kò sí, mú ẹ̀rí jáde náà Al-Kùránì kan sọ pé kò sí jálàbí, tàbí fún wa ní àdìs. Ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ mímọ̀, àwọn kan ń sọ̀rọ̀ mímọ̀, àwọn kan ń sọ̀rọ̀ mímọ̀. Ṣé tí wọ́n bá ní làákàyè? Àní ilimu ìlímánì, ìmọ̀tẹ́ ìwọ̀n yẹn méjì ló pé sí. Ilimu ní fíkì ilì àdìyàn wà ilimu tíbìlì àbùdàn. Méjì ní mímọ̀ nínú kọ́ ọmọ oògùn burúkú, kọ́ ọmọ oògùn gidi. Ẹni ọba lárẹmọ gbọ́dọ̀ lápamọ́, tó ọba lápamọ́ gbọ́dọ̀ lárẹmọ. Nínú oògùn òyìnbó, àwọn oògùn burúkú ń bẹ, oògùn gidi ń bẹ, méjèèjì lọ́dẹ̀ níwúlò. Ìmọ̀ méjì ni ìmọ̀ ẹ̀sìn tó dá dúró gédégbé àti ìmọ̀ kéèyàn jẹ́ dókítà, kọ́ ọmọ oògùn, kọ́ ọmọ oògùn, oògùn ìwòsàn ara àti oògùn àti nǹkan tó ń pè ní àwọn ọ̀tọ̀ ní ìwòsàn ara, ọ̀tọ̀ ní spiritual. Kó o tún mọ táwa sọ pé bóyá àwọn àlùjànnú wọ́n ń yọ̀yàn lẹ́nu, kó o tún mọ̀ yẹn. Má jẹ́ káwọn èèyàn tàn ẹ́, àwọn aláìní làákàyè, àwọn tí ò dá kan mọ̀ nínú ayé, má jẹ́ ká kó, má jẹ́ tàn ọ́ lọ síbi tọ́ta ó ti mú ẹ o. Àwọn dèdèrè òpònú eléyìí, ọ̀gbẹ́ni àfáà yìí, ọ̀gbẹ́ni yìí, ọ̀gbẹ́ni yìí, ọ̀gbẹ́ni tẹ̀ ń wò yìí, má jẹ́ kó tẹ̀ ẹ lọ síbi tọ́ta ó ti mú ẹ o. Tí tọ́ta bá fẹ́ mú yàn, irú àwọn eléyìí náà máa ń rán sí yẹn o. Táwọn máa sọ pé kò sí ti ń jẹ́ nǹkan kan, kò sí ti ń jẹ́ jálàbí. Ìwọ náà bá gbà, tọ́ bá dẹ̀ ti gbà sí wọn lẹ́nu, ó kó sọ́wọ́ nìyẹn. You are gone, you are gone. Kọ́lọ̀ dákun má fi wá lẹ̀. Jálàbí ń bẹ, jálàbí ń bẹ, and I'm see on that statement pé jálàbí ń bẹ. Báwo náà ṣe ń ṣe ní ká sọ nípa ẹ̀? Ọ̀nà wo la fẹ́ gbà ṣe jálàbí? Sọ́nà tí ó kó báwọn èèyàn ni, àbọ̀nà tí yóò mú tí àwọn èèyàn gbà rí àǹfààní lára rẹ̀, kán dúpẹ́ orí lára rẹ̀. Ọ̀nà tó bá burú tó bá lè jẹ́ kí àwọn èèyàn kan sunkún, òní ká má gbàdé sí jálàbí. Ẹ sì má fi tí ọ̀dà ṣe jálàbí, ntọ́ da là fi ṣe jálàbí. Ẹ ṣe jálàbí pẹ̀lú ìpayọ̀ Ọlọ́run. Ntòkù tá a máa sọ fáwọn èèyàn nìyẹn. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.